Táyé bá ń yí, ká máa báyé yí, ṣùgbọ́n ká ṣọ́ra fún Ṣètánì o.
Ṣètánì o.
Àsìfẹ́ ìyàwó ló ṣayé ọ̀pọ̀ dòfo.
Ọ̀pọ̀ dòfo.
Ọba tó láyé, mo ké pè ẹ́ o.
Képè ẹ́ o.
Má jẹ́ ń ṣe wàhálà lórí asán, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́sẹ̀ mi.
Àmín o, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ ṣẹ́ mi, kẹ́ni
ẹlẹ́ni máa jẹ́sẹ̀ mi o.
Kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ṣẹ́ mi. Kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ṣẹ́ mi.
Àlọ́kọ ló ń ṣe mí, ìyàwó ló ń ṣe mí.
Ló ń ṣe mí.
Òjì abẹ́lá Haúsá ti sọ̀rọ̀ rẹ o.
Sọ̀rọ̀ ẹ̀.
Orí tó ń ṣe ẹ́ ò sìn lẹ́yìn ẹ̀.
Ṣùgbọ́n o, kórí tó ń ṣe ẹ́ ò sìn lẹ́yìn ẹ̀.
Kórí tó ń ṣe ẹ́ ò sìn lẹ́yìn ẹ̀ o.
Kórí tó ń ṣe ẹ́ ò sìn lẹ́yìn rẹ̀. Kórí tó ń ṣe ẹ́ ò sìn lẹ́yìn rẹ̀.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
Dáàmú lọ́wọ́ àyàtọ̀ṣe.
Òdodo pé méjì láyé, òdodo làbùlà o. Àdìsá Nàbì sọ fáwa mùsùlùmí wípé alhikmatu dalatul mu'min haythuma wajadtumuhu faqudhuhu. Anabi ní wisdom is a lost property of Muslim. Wherever you find it, grasp it. Ó sọ Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé wisdom, ọ̀rọ̀ ọgbọ́n, òye, property onígbàgbọ́ òdodo tó sọnù ni o. Property onígbàgbọ́ òdodo tí ò níbi kankan tó ń sùn sí ni o. Wherever tẹ́ bá ti rí wisdom, ẹ gbà mú pé wisdom lélẹ́yìí, òdodo lélẹ́yìí. Mo wo programu Pastor Ọ̀dẹ́kúnlé Epafra, tí n bá porúkọ yẹn dáa, ẹ má bínú. Ah, ó wú mi lórí gan o. Ó dijọ́ tí àwa tá a jẹ́ Áfíríkà tá a bá tó lè ronú wípé ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn situation kọ̀ọ̀kan máa wà nínú ẹ̀sìn tó jẹ́ pé a lo ọpọlọ wa láti gbé nǹkan yẹn kalẹ̀ láì kọlu òfin Ọlọ́run. Necessity is the mother of invention. A lot of things ní ìṣẹ̀lẹ̀ láyé tó jẹ́ wípé ọwọ́ pé àwọn ẹlẹ́sìn dúró rigidi sójú kan kò jẹ́ ká progress nínú Islam. Nǹkan ẹyọ kan tí ò lábùlà, nǹkan ẹyọ kan tí ò ṣe dọ́gbọ́n sí, ó ní pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run lọ́dọ̀ àwa mùsùlùmí. Lẹ́yìn yẹn, ó di ó rí à, there's no bottle tight injunction in the Holy Quran. Tọ́lọ́run bá dé níbì kan, yóò tú níbì kan ni. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ polygamy, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gbéyàwó, ó ní nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, pàápàá lórí ọ̀rọ̀ polygamy. Gẹ́gẹ́ bí nǹkan tí Pásítọ̀ Adékúnlé wí, òdodo ọ̀rọ̀, tóbìnrin bá ti ń wọ 35 láyé, ó ti ń di bí ìgbèyàn lọ ra newspaper láago 6 àrọ̀lẹ́ o. Tóbìnrin bá ti ń wọ 40, iná tí àbẹ́là ti ń jó tán lọ o. Àìmọye obìnrin tí ò wá rọ́kọ fẹ́, tó wà ní churches, tó wà láwọn mọ́sálásí, wọ́n ṣàdúà ṣàdúà, wọ́n ń pé kó máa dúró di Ọlọ́run. Kì í ṣe gbogbo nǹkan làdúrà. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé you just need to use your brain, use your intellect. Àwọn nǹkan kan kì í ṣàdúrà o. Àwọn nǹkan kan kì í ṣàdúrà. Obìnrin tí ń wá ọkọ á fẹ́rẹ̀ sáwọn condition kan. Àìmọye obìnrin tó torí pé ń wá ọkọ, ó dìyàwó awo, ó dìyàwó àfáà, ó dìyàwó pásítọ̀, wọn tún wá fẹ́ wọn sílé, wọn bá wọn lò pọ̀ lásán ni o. Ni pásítọ̀ yẹn fi sọ wípé tó o bá ti ń wọ 40 years, kì í ṣe gbogbo ẹ̀dá, kì í ṣe gbogbo ènìyàn ló wà lákọsílẹ̀ pé yóò fẹ́ single láyé o. Torí tí ń da ọ̀pọ̀ obìnrin láàmú nìyẹn. Single, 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 ẹni tí ò níyàwó ńlẹ́ lòun wá. Lóbìnrin míì wá títí tó fi wọ 40, tó fi wọ 45, tó fi wọ menopause, ọ̀nà àti bímọ ẹ̀ láyé dẹ̀ block. If you don't see what you love, then love what you see. Manage what you see. Olùfin ayé. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ marriage, nǹkan tó pọ̀ tó kẹnu gan ni. Ó wà highly comprehensive. Ó dẹ̀ ní àwọn nǹkan tó wà knotty nínú tó jẹ́ pé ọgbọ́n ni wàá fi tò. Pastor Ọdẹkùnlé, I'm proud of you. God bless you more. Lọ́dọ̀ àwọn mùsùlùmí, Anabi fẹ́ràn ọ̀kan nínú àwọn sàábà pé kó lọ ṣe governor state kan. Anabi wá bi léèrè pé, kí ló fi dájọ́ tó bá débi tí mo rán ẹ o? Ó ní màá lo àyà Qur'an. Anabi wa ní tó o bá rí ìdájọ́ yẹn nínú Qur'an ńkọ́? Ó ní màá lo àdìfìrí anabi bó sì máa ń ṣe nǹkan, màá imitate ẹ, torí pé mo ti mentor ẹ tẹ́lẹ̀, á jọ easy fún mi láti imitate ẹ. Anabi ní tó o bá wá rí nínú àdìsí mi ńkọ́? Ó ní fabirayi, máa wá lo brain mi nígbà náà, máa wo ohun tó bá ibi tí mo wà mu, láì ní kọlù òfin Ọlọ́run, láì ní kọlù súnà rí ànábì sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ah, ó mà ṣe mí láàánú o. Islam ò fi clause sí ọ̀rọ̀ polygamy. Tó bá jẹ́ pé Islam fi clause sí ni, èmi ò bá sọ wípé ó yẹ kí gbogbo ọkùnrin tí ó bá practice polygamy kàn máa lọ fún test mẹ́ta o. Test mẹ́ta ó pàtàkì. Àkọ́kọ́ test ni pé kẹ́ ẹ pé àwọn financial expert. Ṣé wọ́n ló fẹ́ fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin? Ẹ mọ̀ kínní kan dájú, nínú Islam, ìyàwó kan ní compulsory. Situation ló gbé wá tó fi di polygamy. Mò ń bọ̀ lórí yẹn. Àwọn financial expert kan yẹ̀ wò, ẹni yìí ló ń fẹ́ ṣe polygamy, sọ agbára ẹ̀ ká. Èèyàn kì í dà nǹkan sọ́lọ́hún lọ́rùn. Ẹ̀jẹ̀ afẹ́ á dà sọ́lọ̀ lọ́rùn, ó dá gbèsè síra ẹ̀ lọ́rùn, ó dá fìtínà síra ẹ̀ lọ́rùn. Alam naj'al lahu aynayni wa lisanan wa safatayni wa hadaynahu najdayn. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ọlọ́ni ẹ gbọ́, alam naj'al lahu aynayni, ṣé mi fún ẹ lójú, mi fún ẹ láwá, mi ò fún ẹ láhán, mi ò fún ẹ lọ́pọlọ, ọmọ capability rẹ, kí ló dé tó ń dá nǹkan sọ́lọ̀ lọ́rùn? Wa hadaynahu najdayn ni mo dẹ̀ guide ẹ sọ́nà méjì, ọ̀nà oríire ni, ọ̀nà orí burúkú ni. Kí ló ṣe é tó mọ́nà orí burúkú tó á fẹ́ mọ́ blame ọlọ́? Ọmọ ìyá mi, ó yẹ wọn máa yẹ majority àwọn tí ń sojú kòkòrò polygamy, ẹ yẹ wò só ní financial capability láti manage obìnrin. Obìnrin lè wọlé ọkọ láì ní 3,000 lákàntì o. 3,000 ó lè má ní lákàntì. Obìnrin lè wọlé ọkọ láì láṣọ méjì o. Ó difficult kóbìnrin kọkùnrin ó tó fẹ́ yàwó láì lówó tí ó fi bọ́ ẹni tí ń gbé bọ̀. Òun lè manage, ìyàwó tuntun lè má lè manage o. Ètò Ọlọ́run lórí ayé nìyẹn. Number two, nítorí yẹn wọ́n máa test wò, ó yẹ wọ́n máa gbé gbogbo ẹni tí ó bá fẹ́ yàwó kejì, kẹta, kán máa gbé wọn lọ sọ́dọ̀ àwọn psychiatric hospital. Ẹ yẹ ọpọlọ ẹ wò, sọpọlọ ẹ lè gbé weight tí ń fà yìí, torí ẹ fi lòdù lọ́rọ̀ polygamy o, kò easy o. Tó bá jálù ẹ, polygamy ó dà gẹ́gẹ́ bí electricity. Tó bá manage ẹ dáadáa, yóò fún ẹ ní ìmọ́lẹ̀. Tó bá mismanage ẹ, yóò shock ẹ, wàá bára ẹ lábẹ́ sàré. Àwọn tí wọn ò mọ̀gbà tó ń fẹ́ yàwó ni wọ́n á pín yàwó yẹn àwọ̀ at the end of the day. Kan yẹ ọpọlọ ẹ wò, sí ọpọlọ ẹ so fit physically, mentally, financially. Ẹlẹ́ẹ̀kẹta nítorí yẹn wọ́n máa test wò lára àwọn tí wọ́n bá ń practice polygamy, òun ni pé kán lọ, kán mú lọ fáwọn medical doctors, ẹ test fertility ẹ wò. Àìmọye ọkùnrin tó jẹ́ pé kò wà fertile, ní tí ń bẹ lábẹ́ rẹ̀ ò lè dánmọ́, tó dẹ̀ ń kó yàwó jọ. At the end of the day, yóò da ilé ìṣìná sílẹ̀ ni. Àìwá àmọye obìnrin tóun náà ò fertile, tó jẹ́ pé ó yẹ ká lẹ̀ pọ̀ mọ́ ọkùnrin ni, polygamy ló yẹ kírú obìnrin yẹn lọ, bóyá Ọlọ́run lè ṣàánú ẹ̀. Òun gangan ló ní problem, kì í sọkùnrin. Àmọ́ tó bá fẹ́ ọkùnrin tóun ti ń bímọ, ó ṣeé ṣe kí òun rọ́gbọ́n dá sí kọ́lọ́hún ṣàánú ẹ̀. Test mẹ́tẹ̀ẹ̀ta yóò ṣe pàtàkì o. Ó yẹ wọ́n máa yẹ ọpọlọ ẹni tí ó bá practice polygamy wò, torí majority àwọn tí wọ́n practice polygamy, àwọn wèrè, ẹranko, òpònú, asínwín, ọ̀dọ̀yọ̀. Béèyàn bá smart, kò lè practice polygamy. Ọlọ́run sọ fún wa nínú Al-Quran, Quran chapter 4 verse 4, Ọlọ́run ní fankihu ma taba lakum minan nisa mathna wa thulatha wa ruba'a wa in khiftum alla ta'dilu fawahida aw ma malakati aymanukum. Ọlọ́run ní ẹ gbọ́, fankihu ma taba lakum minan nisa, ẹ fẹ́ obìnrin tó bá wù yín, èyí tó wù ẹ́ lọ́kàn ni o fẹ́. There is no compulsion in Islam. Èyí tó bá wù ẹ́ lọ́kàn ni o fẹ́ o. Fẹ́ méjì, fẹ́ mẹ́ta, fẹ́ mẹ́rin tágbára rẹ bá gbé. Wa in khiftum alla ta'dilu, tó o bá ń bẹ̀rù pé ò ní lè do justice, ò ní lè ṣe déédéé láàrin ìyàwó tó pọ̀, fawahida, fẹ́ ìyàwó kan kò sèfò orí ara ẹ̀. Ní tí Kùránì wí nìyẹn. Polygamy ò wà fún everybody tó jọkùnrin o. Ẹni tó bá ní physical Mental and financial capability ní Quran ní kó dán an wò. Wọ́n máa ń à ń ṣe polygamy láti fi control àwọn nǹkan kan o. Polygamy ní advantage tó pọ̀ tó ju disadvantage ẹ̀ lọ. Bàbá pásítọ̀ yẹn sọ̀rọ̀, wọ́n ní stage tó fi wá wọ menopause, níbi àwà lórí òkè à ń ṣàdúrà, tó o bá ti rí o ti wọ 35, o ti wọ 40, ó rí ọkùnrin tó fẹ́ fẹ́ ẹ ní sùlọ́kà nílé àwọn òbí ẹ, surrender ara ẹ, surrender ara ẹ. Àìmọye nǹkan bẹ́ẹ̀ tí mo ń wá ní ìbéèrè nínú ọ̀rọ̀ Islam, tó jẹ́ pé èèyàn á fi ọpọlọ gbé ni pé, ah, bó o láṣẹ dájọ́ ìta ní kọlọ lọ́hùn, tá a dẹ̀ ní bá yé ọmọbìnrin yìí jẹ́, tá a ní bá yé ọmọkùnrin yẹn jẹ́. Méjèèjì lọ gbọ́dọ̀ rò ó. Gbọ́dọ̀ rò pé òfin Ọlọ́run lélẹ́yìí, o gbọ́dọ̀ tẹ̀lé. Àwọn aspect kan bẹ tó jẹ́ pé tó o bá tẹ̀lé lọ bẹ́ẹ̀ straight, ó bá yé ẹnìyẹn jẹ́, torí pé ó ṣeé ṣe kẹ́nìyẹn wà nínú exemption òfin Ọlọ́run yẹn tí wọ́n ò dẹ̀ ní mọ̀. Ó wà bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Islam, ló fi jẹ́ pé àwọn àfáà torí wọn pé tí wọ́n ń bá gbà mu, tí wọ́n mọ tó ń lọ nínú gbà, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti máa dájọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n máa ń lo polygamy láti fi control ìyàwó tó bá burú o. Bí ìyàwó bá yẹranko tó sọ ọkọ di ọmọ ọ̀dọ̀ nínú ilé, fẹ́ ìyàwó kan lé, ọ̀kan nu méjì nínú kó cooperate tàbí kó lọ, ọ̀kan jẹ́ kan nu méjèèjì. Ìkejì, wọ́n máa ń fi polygamy, wọ́n fi máa ń control fertility o. Ẹbí àwọn doctor léèrè, wọ́n máa fi ń control infertile lára obìnrin especially. Wọ́n máa ń lo polygamy láti fi control rẹ̀, láti mọ ta ló ní problem gangan. Number three, wọ́n máa ń lo polygamy láti lè má jẹ́ kọkùnrin ó má tètè gbó, kí bátìrì rẹ̀ ó má tètè wọ zero. Ìgbésí ayé ọkùnrin, as from the age of 12, ọkùnrin wà ní ayé, ó wà ní ayé automatic. Tó bá jí làárọ̀, ṣòkòtò rẹ̀ ó dìde ni, yóò mọ̀ pé òun bẹ. Àmọ́ ńgbà tó bá ti ń wo àwọn èjì kan, ayé rẹ̀ ó dayé analog. Òun ló kù tí ó máa fọwọ́ gbé jó kó tó dìde. Àwọn situation yẹn wá wà tó jẹ́ pé tọkùnrin bá fẹ́ ìyàwó míì, kíní tó ti ń kú lọ yẹn yóò revive ẹ̀, yóò jí padà. Interest ọpọlọ ẹ̀ pé ìyàwó tuntun leléyìí yóò jí kíní yẹn padà, á tún jẹ́ kó tún rí lò. Polygamy ó wúlò láti sọ yìí pé káyé ọmọ parẹ́ tán. Kí ni reason tí mo fi wí bẹ́ẹ̀? Lọ́dọ̀ àwọn oníbiology, alọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe population láyé, wọ́n ní gbogbo obìnrin tí ń bẹ láyé lónìí, they are 4.08 billion. Ètò mi pé over 4 billion ní gbogbo obìnrin tí ń bẹ láyé. Bóbìnrin ṣe wá pọ̀ tó yẹn, ọkùnrin 1,000 péré, 1,000 péré, ó lè fún gbogbo obìnrin 4 billion yẹn lóyún. Why? Kí ni reason tó fi rí bẹ́ẹ̀? Ẹ̀ẹ̀kan péré tí ọkùnrin bá ejaculate jáde báyìí, n tí ń jáde lábẹ́ ọkùnrin nígbà míì is over 1 million spermatozoa cell. Àwọn míì tiẹ̀ ní over 5 million spermatozoa cell ní ń jáde lọkùnrin ń produce lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. Láàrin bíi 5 million yẹn lèkan lè dọmọ tó bá wọ Ọlọ́run. Ó lè máa dà bẹ́ẹ̀ lójoojúmọ́ lọ́dún 6 kọ́mọdọ́mọ o. Ọkùnrin láǹfààní àti produce sperm lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. Obìnrin ò láǹfààní àti produce egg jẹ̀kan lóṣù lọ. Tó bá dẹ̀ produce lẹ́ẹ̀kan lóṣù, ẹyin ẹyọ kan tàbí méjì ni ó produce. Ẹyin yẹn ni ó fa ní sperm ó fertilize tí a dá láàyè. Ẹ wo yàtọ̀ tí ń bẹ níbẹ̀ o, ẹ wo yàtọ̀ tí ń bẹ níbẹ̀. Ló fi jẹ́ pé polygamy ó wà natural pẹ̀lú ọkùnrin. Ádámọ́ ọkùnrin is natural láti jẹ́ polygamy. Bí mo ṣe sọ níbẹ̀rẹ̀, Quran ò sọ yí pé compulsory ni polygamy o, but àwọn condition kan ó padà gbé polygamy wá nínú ayé. Ẹ wo irú life tá ń lò lọ nísìn. Ó pa mí lẹ́rìn, ìyá tó bímọ mẹ́fà, ọkùnrin ẹyọ kan ní bẹnu ọmọ rẹ̀ o, ó sì bímọ márùn. O wá fẹ́ kí o fẹ́ kí ọ o fẹ́ kí ọmọ rẹ obìnrin, o fẹ́ kó lọ fẹ́ polygamy. Ìwọ gángan wọnú ilé rẹ, ọkùnrin ẹyọ kan ni wọ́n produce, obìnrin márùn ló ti kó lẹ̀ yìí. O dẹ̀ fẹ́ kọ́mọ rẹ ó lọ polygamy. Bó o la ṣe wá fẹ́ pín tí ó fi kárí o, tí gbogbo obìnrin ó fi láyọ̀ pé òun lọ́kọ? A mọ̀ pé bíbí ọmọ ọwọ́ Ọlọ́run ló wà. Lára àwọn tí wọ́n dúró de ti ń bẹ lábẹ́ ọkùnrin, àwọn obìnrin tí wọn ò tí ì marry, tí wọ́n jọ ọmọge, ní ti ń bẹ lábẹ́ ọkùnrin náà ni o. Àwọn obìnrin tí ọkọ wọn ti kú, widow, Ní ti ń bẹ lábẹ́ ọkùnrin náà ni o. Àwọn obìnrin tí wọ́n jẹ́ divorcee, single mother, ní ti ń bẹ lábẹ́ obìnrin náà ni o. Àwọn obìnrin tó jẹ́ wípé wọ́n wà handicap, ní ti ń bẹ lábẹ́ ọkùnrin náà ni o. Ọkùnrin ẹyọ kan, ó ti ń dé level pé obìnrin mẹ́fà ń dì mọ́ níbi tá a bá zamani dé yìí. Ìwọ ò fẹ́ kí ọmọ ẹ kó fẹ́ni tó ti níyàwó lé bí mo ṣe wí bẹ́ẹ̀ tí wọ́n náà wọnú ilé ẹ̀ wò, ó bímọ mẹ́fà, ọmọ ọkùnrin ẹyọ kan, ọmọ obìnrin márùn. Ìwọ náà pín bó ló ṣe fẹ́ pín. Ó dẹ̀ ló fẹ́ kọ́ máa rí òun fùlà rẹ̀, òun tanra ẹnìkan tanra wọn nù ẹ̀yin méjèèjì. Bí ò bá jẹ́wọ́ ló ń tanra ẹ̀, ajá wọn ọmọ ìní wọn ń tanra wọn. Ẹ jẹ́ ká mọ̀ kíní kan dájú, when it's come to issue of polygamy, Ọlọ́run wọ̀nà àwọn ọkùnrin gan-an. Àmọ́ kókó tí mo fẹ́ lò níbi message yìí ni pé n tí Pásítọ̀ Dẹ́kunlé wí yẹn, òdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀, pé tó o bá ti wọ 40 years, kódà èmi gbé kúrò ní 40, mò ń gbé wá sí 35 or 30. Àsìkò tí obìnrin wà fertile jù, tí egg tó dáa jù tó lè jáde lára obìnrin, láti age 15 or ká pé age 18 tó fi wọ 35 ni o. As from 35 upward, egg yẹn lè má quality mọ́ dáadáa. Reason nìyẹn tóbìnrin fi nídìí kó ṣe tí ó ṣe, kó mójú kúrò níbẹ̀ o, kó wá ọmọ lásìkò tó yẹ kó rí ọmọ. Aláàánú lọ́lọ́run. Bó ṣe le tó yìí náà, táwọn obìnrin wọ menopause at the age of 30 nísìn, 40, 45, a sì rọ́bìnrin tó bímọ at the age of 50. Ta ni ó bi Ọlọ́run léèrè? Exceptional cases, àánú Ọlọ́run nìyẹn, kò sẹ́ni tó lè query Ọlọ́run. Àmọ́ tá a bá fẹ́ káyé ó balance, polygamy tá à ń bẹ̀rù ló jẹ́ kó lóṣù ọ̀pọ̀ nígboro, ní ló jẹ́ kó lóṣù ọ̀pọ̀ nígboro. Wọ́n pọ̀ bàjẹ́, wàláhì, olóṣó ti pọ̀ jù, àwọn ọmọ tí ń ṣe zina ti pọ̀ jù. Níbi part two lecture yìí, màá proof ẹ̀ pé 50% obìnrin tí ń ṣe zina lónìí, obìnrin tó wà nílé ọkọ ni. Kí ló tó fà á gbọ́ tẹni tí ò sí nílé ọkọ? Kí ló tó fà á tẹni tó wà nílé ọkọ? Àlọ́ ọkùnrin ló ń ṣe mí, obìnrin ló ń ṣe mí.
Ló ń ṣe mí.
Òjì abala Haúsá àti ìsọ̀rọ̀ rẹ o.
Sọ̀rọ̀ rẹ̀.
Kí wọ́n tó ń ṣera ẹ̀ ó sì lẹ́yìn rẹ̀.
Kórí tó ń ṣe òsìn lẹ́yìn rẹ̀. Kórí tó ń ṣe òsìn lẹ́yìn rẹ̀ o.
Kórí tó ń ṣe ẹ̀ ó
sì lẹ́yìn rẹ̀. Kórí tó ń ṣe òsìn lẹ́yìn rẹ̀.
Ìta ń pè ní polygamy, ẹ lọ mọ̀ dájúdájú, nínú ọ̀rọ̀ ti Islam, justice is the bedrock of polygamy. You can't call yourself a polygamist without being just. You just need to be just. Justice is the bedrock of polygamy. Tó o bá fẹ́ practice ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, o gbọ́dọ̀ ní ability láti wà just, láti play equality láàrin àwọn ìyàwó. Tó o bá play equality, àdánwò méje ní dúró díẹ̀, màá mention rẹ̀. Ẹ jẹ́ ká mọ kinní kan: o ò gbọ́dọ̀ torí pé o fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, kó wá jẹ́ òríyàwó kọ̀yálé, tàbí kó wá jẹ́ òfẹ́yàwó kékeré sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀. Méjèèjì ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Equal right ni wọ́n jọ ní lọ́dọ̀ ẹ̀, àmọ́ equal right yẹn, ó ní bó ṣe máa pín. Eléyìí tó bá jẹ́ pé ìyàwó kékeré tó ṣẹ̀ṣẹ̀ wọlé tí ò tí ì bímọ, o gbọ́dọ̀ fún ní attention díẹ̀ ju eléyìí tó jẹ́ pé òun ti bímọ. Tóun bá sùn, ó lọ́mọ tí ó sùn tì. Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ wọlé ò lọ́mọ tí ó sùn tì. Ìwọ náà lọ́mọ ẹ̀, ìwọ náà ní baby ẹ̀. Ọwọ́ á gbọ́dọ̀ manage in a way tó fi tún ní dalásì jù lọ́dọ̀ ìyáálé. O gbọ́dọ̀ rí bínú àwọn méjèèjì. Obìnrin ò lè ṣe ká má jowó o. Ara tó wà ń bẹ̀ nìyẹn. Tá a bá ń sọ pé kò wà just, Kùránì wá bima anfaqu min amwalihim. Tó bá fẹ́ control obìnrin, owó ló kó 50% àti control obìnrin o. Àwọn obìnrin yóò jẹ ànábì, wọn jẹ ìyàwó ànábì, wọn jẹ ìyàwó Musa, wọn jẹ ìyàwó. Ṣé ìwọ́jú ànábì pẹ̀lú àfìrìàwó náà ti ń bẹ lọ́wọ́ rẹ̀? Owó láwà níbi ànábì Muhammad ọfà tẹ̀sùbá lọ bí sí Abdul Qadiri, ó sì ń wúwa nàmúrúsù, ń wúwa fìrìàwó náà nú ayé. Ó jẹ́ ó ìwọ gan òfin rẹ̀ ń sinmi ká tó pa àwọn ìyàwó tó sọ pé ó fẹ́. Bó o bá fẹ́ fẹ́ yàwó, wò dáadáa, so lówó lọ́wọ́, sálàáfíà rẹ gbé. O gbọ́dọ̀ ready láti máa tọ́jú ara ẹ nítorí ara ẹ àti nítorí àwọn ìyàwó ẹ ló fi gbọ́dọ̀ máa tọ́jú ara ẹ. O gbọ́dọ̀ dọ́dọ̀ kan kó o kọ one, kó o wá dọ́dọ̀ kan kó o kọ zero, yóò di wàhálà. Àgbo bá ń làgbo nítorí tarẹ, nítorí àwọn ìyàwó ẹ, oúnjẹ tó dáa nítorí tarẹ, nítorí àwọn ìyàwó ẹ tí wọ́n nídìí body ẹ. Bó bá wá lọ lò nílòkulò, wàláyé ọjà kú fáì.
Àwọn obìnrin yẹn ó dẹ̀ lọ padà fẹ́ ẹlòmíì. Nínú ètò Ọlọ́run, àkọ́kọ́ ò ní pé kó wà just. Oúnjẹ tí wọ́n ó jẹ bákan náà kọ́ lóbìnrin ṣe fẹ́ràn oúnjẹ tó. Obìnrin míì bẹ kò kí ń jẹ ìrẹsì, obìnrin míì bẹ kò kí ń jẹ wà. Tó o bá fẹ́ pín oúnjẹ fún wọn tó ń kálukú fẹ́ràn nínú wàá pín fún. O ò lè gbé báàgì rice fẹ́ni tí ń jẹ rice kó wá ní ó di dandan gbọ̀n báàgì gàrí ni wàá gbé fẹ́ni tí ń jẹ gàrí. Tó bá jẹ́ pé òun jẹun ju onírẹsì lọ, ó double tiẹ̀ ni o, torí báàgì gàrí ọ̀wọ́n tó báàgì rẹsì. That is justice. Bí wọ́n ṣe nídìí owó náà ló ṣe gbọ́dọ̀ máa provide ẹ̀. Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ni tẹ́nu rẹ̀ ó lose. Any marriage tí àwọn tẹ́nìkan bá ti wà tí ń leak secret ti ń lọ lọ́tún fọ́sì, marriage yẹn ò lè succeed, polygamy yẹn ò lè succeed. Secret gbọ́dọ̀ wà nínú polygamy dáadáa. Obìnrin ò lè ṣe kán má jowú. Ẹrú Ọlọ́run kan ló fẹ́ yàwó mẹ́rin. Ìyàwó ẹ̀ wá, àwọn ìyàwó ẹ̀ wá ń trouble ẹ̀ pé ta lẹ fẹ́ràn jù nínú tó gbọ́dọ̀ mọ̀. Tó bá fẹ́ fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, ọpọlọ ẹ̀ gbọ́dọ̀ sí sílẹ̀. Èmi ò ní o parọ́ o, àmọ́ ó mọ̀ bó ṣe máa dọ́gbọ́n sáwọn nǹkan kọ̀ọ̀kan. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ń trouble ẹ̀ pé ta lẹ fẹ́ràn jù. Ó ní ó dáa, tó bá di ọjọ́ Thursday mọ́júmọ́ Friday, ẹ mẹ́ni tí mo fẹ́ràn jù. Ó wọnú yàrá ẹnì kíní, ó sọ fún un. Ó lẹ́yìn mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹ gbọ́ o, láàárọ̀ mọ́júmọ́ Friday, tó bá ti tó bí aago 1 sí aago 2, òǹkàlùkù jáde sẹ́nu ọ̀nà yàrá ẹ̀. Ẹni mo bá fẹ́ràn jù nínú yín, òrùka yìí ẹyọ kan péré ni mo ní o, kò pé méjì o. Ẹni ó bá ti bá òrùka yìí lẹ́nu ọ̀nà ilé rẹ̀, òun láàyò mi ò ní mo fẹ́ràn jù o. Kò wá gbọ́dọ̀ fi hàn ẹnì kejì. Níjọ́ tó bá fi hàn ẹnì kejì pé wọ́n ni mo fẹ́ràn jù, níjọ́ náà ni màá divorce ẹ. Mú ring yẹn, kó o dẹ̀ keep ẹ̀, kó o dẹ̀ máa dunnú pé ìwọ láàyò mi. Àṣé òrùka mẹ́rin ni ará bí ní. Ńgbà ó dòru, lọ́ba lọ lélẹ̀ lẹ́nu ọ̀nà wọn ní kọ̀ọ̀kan. Bóńkálukú ṣe ń jáde tí mórùka ní sáré lọ, máa sọ pé, "Ah, ṣé pé mi ni my dear fẹ́ràn jù?" Mi ò ní o parọ́ o, àmọ́ o gbọ́dọ̀ gbárí dáadáa tó bá fẹ́ wà láàrin obìnrin méjì. Ọlọ́run lòun ò fẹ́ràn kóòtù òfódodo. Ọlọ́run lòun ò fẹ́ràn obìnrin ò fẹ́ òdodo tán pátápátá. Ọmọ bó ṣe máa manage ara rẹ láàrin àwọn méjèèjì. Ẹlẹ́ẹ̀kẹta, ní tó bá ti kọjá lọ, fàdámọ́ tàwálá fakudimọ́ àtà wàlá yẹsìlú àìsù ìlà bìdá wàlá yẹsìlú àìsù ìlà dámọ́ tàwálá. Ní tó bá ti kọjá lọ, jẹ́ kó lọ. Kò sẹ́ni obìnrin ò lè bú, kò sẹ́ni ìyàwó kì í kàn lábùkù. Bó o bá ti ń gorí ìyàwó rẹ, o ti di, o ti fúyẹ́ bíi pépà. Obìnrin tí wọn bá kọ́ lẹ́kọ̀ọ́ tó ti léèrè wá ní ọmọ kó yẹ kó wọn pọn ẹ lé o. Pàápàá jùlọ àwọn ọmọ ayé òde òní, àwọn ọmọ Indomie, àwọn ọmọ tó jẹ́ pé ọmọ social media, ọmọ íńtánẹ́ẹ̀tì, wọn l'adviser ẹyọ kan, íńtánẹ́ẹ̀tì l'adviser wọn. Ọba wò yí pé o fẹ́ ṣe bí ọba ń gbà mí, adára nkẹ wálẹ̀ kàn máa bẹ pé kọ́ máa já nú ilé ni kọ́ máa já ń ta. Àwọn obìnrin sànmọ́nì yìí, wọ́n burú gan. O gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ bó ṣe manage wọn. Nítorí náà, fàdámọ́ta wa la ìjà tẹ́ ẹ bá ti jà, tó bá ti kọjá, jẹ́ kó lọ. Má tún repeat ẹ̀ mọ́. Fàkúndì máa ta wàlá yẹsílù
àìṣù ìlà bìdá.
Wàlá yẹsílù àìṣù
ìlà bìdá.
Tó o bá manage polygamy dáadáa, ọlọ́mọdé wọn fóògùn fẹ́ pa ẹ́ o. Bó o bá ti kóyàwó tó pọ̀ sílé, ààrẹ nìkan tí ó mislead ọ̀kan nínú wọn tí ó sọ fún pé oògùn lọ̀rọ̀ kan kọ́ lọ ṣáájò. Ó jẹ̀gbẹ́, ó jẹ̀tọ̀, wọ́n sọ fún ẹ pé ìgbẹ́ àtìtọ̀ ni ẹ fi ń sóògùn fẹ́ ni. Ìgbẹ́ ìdájí, ìtọ̀ ìdájí, wọ́n á pò mọ́ nǹkan fún wọn, á jó ó jẹ́jẹ́jẹ́, kódà bí ò ní ṣiṣẹ́. Omi ń bẹ nínú wọn bí tó ti tójú bọlé, poison ni wọ́n gbé fún ọ. Bíyàwó ẹ̀ ṣe ń wo ẹni wo ẹni tóun náà lọ́ọ́ bá lábẹ́lé pé kó ṣáájò fóun. Ó lè gbé poison fún, yóò pa ó dànù, yóò sì gbóògùn fẹ́ fóun. Obìnrin yẹn ò ní mọ tí ń ṣe mọ́. Ó dá yẹ, ó dìyàwó oníṣègùn nìyẹn. Number 3, lára nǹkan tó o gbọ́dọ̀ fura sí, tó o dẹ̀ gbọ́dọ̀ mójútó, tó o bá mójútó ọ̀rọ̀ polygamy dáadáa, bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ yìí pé bí electricity ni, ó lè fún ẹ ní light, ó dẹ̀ lè shock ẹ tó ní bọ́m̀bẹ̀ tó fi kú. Competition ń bẹ láàrin ìgbéyàwó, òǹkálukú ló fẹ́ kó wọ́n dáa lọ́dọ̀ ẹ̀. Ìwọ ló mọ̀ bó ṣe manage wọn. Bọ́ ọ bá manage wọn, ó lè yọrí síkú. Ara tí ń bẹ lára polygamy ni wípé tá o bá fẹ́ yàwó mẹ́rin lẹ́ẹ̀kan náà, nítorí pówó ń bẹ lẹ́nìí, agbára ń bẹ lẹ́nìí, rántí pé law of diminishing return yóò padà setting sínú àlàáfíà rẹ.
Ó lè possible kó jẹ́ pé ìgbà tí wọ́n ti wọ 75 tó ti weak ní làwọn ìyàwó tó lọ fẹ́ kéékèèké làwọn ṣẹ̀ṣẹ̀ wọ 30, 35. At the end of the day, wàá dálé aṣẹ́wó sílẹ̀. Bó o ṣe ń rówó bọ̀ tẹ́lẹ̀, ó lè má rí bẹ́ẹ̀ mọ́ o. Àwọn obìnrin mẹ́rin lè bímọ sí the same time, kọ́mọ mẹ́rin àbọ̀mọ mẹ́jọ wọ yunifásitì lẹ́ẹ̀kan náà. Tó o rò pé bó o ṣe ń bá a lọ yìí náà ni ó sì máa bá a lọ? Ọlọ́run ò ní sọ ẹ́ dolo sí o. Àwọn nǹkan yẹn, ó máa ń kó ọkùnrin sínú ìdààmú. Àwọn nǹkan míì tó o tún gbọ́dọ̀ kíyèsí, tó o bá manage polygamy, ó lè sọ àwọn ọmọ rẹ dọ̀tá ayérayé o, táwọn ọmọ yẹn ó di ọ̀tá tí wọn ò ní ṣọ̀rẹ́ mọ́. Àìmọye olówó tó ti kú nílẹ̀ Yorùbá yìí tí wọn ò rí ogún wọn pín dọ̀la, torí pé àwọn ọmọ wọn ti dọ̀tá. Kì í wá ṣe nítorí polygamy o. Àìmọye monogamy náà tó jẹ́ pé ọ̀tá ni wọ́n padà bára wọn ṣe. Àbí ẹ mọ̀ tẹnìkan tó ti ṣèjọba rí lórílẹ̀‐èdè yìí táwọn ọmọ wọn ń bẹ kóòtù lónìí? Kò fẹ́ ìyàwó méjì mẹ́ta, ọwọ́ ẹyọ kan tó fẹ́ náà, àwọn ọmọ yẹn bára wọn ṣọ̀tá. Ó mì pé ọwọ́ ọkùnrin yẹn ló wà láti manage ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ọ̀rọ̀ inheritance, ogún pínpín. Tó o bá manage polygamy, tó o bá jáde láyé, ogún rẹ̀ yóò dá wàhálà lẹ̀, yóò dá ogún lẹ̀, yóò dá fìtínà sílẹ̀. Àwọn nǹkan míì tó tún wà níbẹ̀ wá ní pé ìbínú Ọlọ́run. Ṣọ́ra fún ìbínú Ọlọ́run. Tó o bá fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, tó o bá manage ẹ̀, ìbínú Ọlọ́run ló wà níbẹ̀ o, ìbínú Ọlọ́run gidi. Anábì ní gbogbo ẹni tó bá practice polygamy, tí ò bá manage ẹ̀, tó bá dọjọ́ gbèǹde kìyàmọ̀, wàá dìde ní dìde ẹni tó ní stroke ni lọ́jọ́ gbèǹde kìyàmọ̀. Alukurani wa parí ẹ̀, ó ní wa in khiftum alla ta'dilu wahida. Tó o bá ti mọ̀ pé ò ní lè wà just láàrin ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, fẹ́ ẹyọ kan, fẹ́ ẹyọ kan, fẹ́ ẹyọ kan. Bó ṣe wá léwu kí polygamy kó ní problem tó, kì í ṣẹgbẹ́ monogamy nínú àǹfààní ayé o. Kí ni reason? Polygamy tẹ́rí yẹn ń jẹ́ kẹ́dà ó pọ̀ láyé. Tí wọ́n bá ń ka iye àwọn ọmọ tí wọ́n ń soríire, ẹ lọ wo dáadáa, majority àwọn ọmọ tí wọ́n jáde láti ilé polygamy, wọ́n soríire fẹ́ẹ̀ ju majority ilé monogamy lọ, torí kíní yẹn ti kọ́ wọn ní pé ayé competition láyé. Ìyàwó kálukú ní òun lè lárí pé ọmọ yìí mama sọ mí dèrò ẹ̀yìn, ọmọ ìyáálé mi lòun mọ̀ tí màwé ló mọ̀ tí ṣe gbà ń fa ìyẹn. Ìkejì, polygamy kò ní jẹ́ kẹ́dà ó tán lórílẹ̀. Bí eléyìí bá ní fertility problem, eléyìí ò ní ní. Ara àǹfààní tó wà ń bẹ̀ ni polygamy àmọ́ liberate ọkùnrin from slavery. Ọ̀pẹ àmọ́yé ọkùnrin monogamy tó jẹ́ pé ẹrú ni lábẹ́ ìyàwó ẹ̀. Tí a bá jọ dé ìta ní ẹjọ́ nura wọn lójú. Tí a bá dábẹ́ ilé, ìyàwó mọ̀ pé òun lọ́kọ, ọkọ mọ̀ pé òun níyàwó. Monogamy ní jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ tí a bá pé méjì, tí a pé mẹ́ta, àwọn méjèèjì ó ní wọ́n jọ mọ struggle lórí pé má pa ọkọ mi o, jẹ́ àjọ manage ẹ̀ ni, àjọ níní. Níparí, Quran ní wa in khiftum alla ta'dilu fawahida. Polygamy dáa. Gbogbo àwọn ọmọbìnrin tí wọ́n kún gbòòrò yìí, ta ni ó fẹ́ wọn? Àwọn tí wọ́n ti tọkọ wọn ti kú, àwọn tí wọ́n jẹ́ divorcee, àwọn tí wọ́n jẹ́ handicap, àwọn single mọ, àwọn single, àwọn obìnrin tán ti taste ilé ọkọ rí. Ẹ dákun, ẹ fẹ́ gbogbo wọn, ẹ gbéná lé wọn lórí, ẹ jẹ́ wọn bímọ, ẹ má jẹ́ wọn wáyé asán. Ẹ tún gba ládàá wájú Ọlọ́run nípa ẹ gbéná lé wọn lórí, wọn sì bímọ. Àmọ́ tá ẹ bá dúró lórí pé ìyàwó kan ọkọ kan, ìyàwó kan ọkọ kan, ọmọ rẹ̀ ó pín bẹ́ẹ̀, àbúrò rẹ̀ ó pín bẹ́ẹ̀, family rẹ̀ ó pín bẹ́ẹ̀, torọ́kùnrin ò lè kárí. Ọkùnrin ní ń kú jù, ọkùnrin ní ń fèsì ojú ogun, ọkùnrin ló pọ̀ jù lọ́gbà ẹ̀wọ̀n, ọkùnrin ní forí rọ àìsàn jù, ọkùnrin ló jẹ́ pé ìrònú bá ṣe jẹ bá ṣe mu ó ti jẹ́ majority wọn ní kidney problem. Ọkùnrin ló pọ̀ nú àwọn tí wọ́n ń tètè kú, obìnrin ní pọ̀ tí ń ṣẹ́kù sẹ́yìn. Bó láṣẹ wá manage polygamy is the solution. Àwọn orílẹ̀-èdè kan wà láyé tí wọ́n ti protest kọjá lórí pé àwọn fẹ́ polygamy, pé ìjọba orílẹ̀-èdè yìí, ẹ ṣòfin láàrẹ̀ ní Egypt, láàrẹ̀ ní Finland àtàwọn orílẹ̀-èdè míì, ẹ ṣòfin káwọn ọkùnrin wọn máa fi méjì, mẹ́ta, mẹ́rin àti pọ̀jù ń gbòòrò tá àròkọ fẹ́. Ta ni ó wàá fẹ́ wa? Dildo sì lè jọ nǹkan ọmọkùnrin, kò jọra wọn láéláé. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà Nítorí pé rere lÓlúwa fi san rere.
Má ṣe kà. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Kò
sẹ́ni tó mọ̀la. 08057818180,